Mo jẹ́rìí bàbá tí mo ní, ó lágbára ju ayé lọ. Wòlíì mi, àlùfáà mi, kò jẹ́ fi mí tọrọ fèsù láti dá lóró. Kò jẹ́ fi mí tọrọ fèsù láti dá. Óyá óyá, mo bẹ́ẹ̀ tí ń jí ní àárọ̀ yìí, ẹ dìde kẹ́ ẹ máa kọrin yẹn. Ẹ̀yin Olúwa kórí èṣù ọ̀fọ̀. Ẹ pé mo jẹ́rìí bàbá tí mo ní, ó lágbára ju ayé lọ. Wòlíì mi, àlùfáà mi, kò jẹ́ fi mí tọrọ fèsù láti dá lóró. Kò jẹ́ fi mí tọrọ fèsù láti dá lóró. Mo jẹ́rìí bàbá, ẹ wí, ẹ wí, ẹ dìde, ẹ mọ̀ yín, ẹ mọ̀ yín. Mo jẹ́rìí bàbá tí mo ní, ó lágbára ju ayé lọ. Wòlíì mi, àlùfáà mi, kò jẹ́ fi mí tọrọ fèsù láti dá lóró. Kò jẹ́ fi mí tọrọ fèsù láti dá lóró. Mo jẹ́rìí bàbá tí mo ní, ó lágbára ju ayé lọ. Wòlíì mi, àlùfáà mi, kò jẹ́ fi mí tọrọ fèsù láti dá lóró. Kò jẹ́ fi mí tọrọ fèsù láti dá. Bàbá ayérayé, Ọlọ́run ayérayé, ẹ ju bá a ti ń pè yín lọ. Alẹ́ o, ẹnu wa kò sí ẹ̀ lè sọ tán. Orúkọ tá à ń pè yẹn pé Olúwa Ọlọ́run kó ẹ jù bẹ́ẹ̀ lọ. Olúwa, a gbé yín ga bàbá, a yìn lógo Olúwa, àfi gbogbo ọpẹ́ yìí o. Ẹ gba ọpẹ́ wa. Gbogbo ìgbà la máa yìn yín tá a máa dúpẹ́ lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa níbi gbogbo káàkiri ayé tí a ti lè máa gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ayọ̀ ni yóò jẹ́ fún yín, ìbùkún ni fún yín o, ìṣẹ́gun ni fún yín o. Bẹ́ẹ̀ tí ń jí láàárọ̀ yìí tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù, ìyè ni fún yín o. Gbogbo àlá àbí tẹ́ ẹ lá kò ní í ṣẹ. Ìkankan àṣẹ ìran bí ò ní ṣẹ lóyún lórí, aláàárẹ̀ ní ọ̀ṣẹ́ o. Gbogbo sẹ́tọ̀tà ló ń ti ṣepa lórí yẹn àbàjẹ́ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ yìí ni kí gbogbo iṣẹ́ ọ̀tọ̀ bàjẹ́ lórúkọ Jésù. Ọ̀tá ti ṣàṣedànù lórí yín o. Bẹ́ẹ̀ lórí ìwọ tó jẹ lójú oorun, ọ̀rọ̀ yìí mo fi sí oúnjẹ, mo fún ọ kí oúnjẹ ogun tẹ́ ẹ jẹ yẹn kó dàkẹ́ ìyà mọ́gbẹ́. Ẹ yẹ ẹ máa sọ jáde, ẹ máa sọ jáde lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run sì wá fún ọjọ́ tòní là ń rí nínú ìwé àwọn ọba kìíní orí 3 ẹsẹ̀ 9 àti 10. Ó kà báyìí wípé, nítorí náà fi ọkàn ìmòye fún ìránṣẹ́ rẹ láti ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ, láti mọ ìyàtọ̀ rere àti búburú. Nítorí ta ni ó lè ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ yìí tí ó pọ̀ tó yìí? Ọ̀rọ̀ náà sì dára lójú Olúwa nítorí tí Sólómọ́nì béèrè nǹkan wọ̀nyí. Dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin, àkókò ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bá wa sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí ti ṣe ọjọ́ 23 oṣù keje ọdún 2022, ó ní àdúrà àwọn tó ní ọkàn ìfẹ́ sí Ọlọ́run. Àdúrà àwọn tó ní ọkàn ìfẹ́. Téèyàn bá ní ọkàn ìfẹ́ sí Ọlọ́run, ó ti ní ìpòǹgbẹ àwọn tó ní ọkàn ìfẹ́ sí Ọlọ́run, àwọn tó ní ọkàn mímọ́, tó ní ọkàn ìfẹ́ sí Ọlọ́run, ìpòǹgbẹ wọn máa ń yàtọ̀ sí tàwọn mìíràn. Ní la sì fi máa ń mọ àwọn èèyàn tó jẹ́ tọlọ́run. Ìpòǹgbẹ ọkàn ènìyàn ó máa ń sọ irú bí ọkàn ń tó wà ní ọkàn èèyàn bó ti ṣe rí. Níbí báyìí la ti sọ fún wa nípa àdúrà tí Sólómọ́nì gbà. Àdúrà tí Sólómọ́nì gbà. Nítorí náà la sì ń sọ nípa bí àdúrà àwọn tó ní ọkàn ìfẹ́ sí Ọlọ́run ó ti dára fún wa. Ẹ jẹ́ ká sáré wò ní abala ọ̀nà mẹ́ta kó lè yé wa. Abala àkọ́kọ́, ó ní ohun tí àdúrà àwọn tó ní ọkàn ìfẹ́ sí Ọlọ́run máa ń dálé lórí. Kí ni máa ń dálé lórí? Kí ni àwọn ìbéèrè wọn máa ń fi, kí ni ìfojúsùn wọn? Abala ìkejì, ó ní onírúurú ohun tí àdúrà àwọn tó ní ọkàn ìfẹ́ sí Ọlọ́run tó máa ń ṣe, onírúurú iṣẹ́ tí Ọlọ́run máa ń ti pasẹ̀ rẹ̀ sí, onírúurú ohun tí àdúrà àwọn tó ní ọkàn ìfẹ́ sí Ọlọ́run tó máa ń ṣe. Abala ìkẹta, ó ní òṣùwọ̀n tí múni gba ọkàn ìfẹ́ sí Ọlọ́run àti àpẹẹrẹ rẹ̀. Kí ni àwọn òṣùwọ̀n tí máa ń múni gbà ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ohun tí àdúrà àwọn tó ní ọkàn ìfẹ́ sí Ọlọ́run máa ń dúró, tó máa ń dá lé lórí. Téèyàn bá ní ọkàn ìfẹ́ sí Ọlọ́run, ẹ gbọ́ Sólómọ́nì, Ọlọ́run sábà sọ̀rọ̀ látojú àlá, béèrè ń tọ́ ọba fẹ́ kí n ṣe fún ọ. Ó bá ní pé Olúwa ẹ fún mi ní ọkàn ìmòye ni, tí ń fi mọ bí n ti máa bá, tí n ti máa darí àwọn èèyàn gẹ́gẹ́ bí ìfẹ́ yín. Sẹ́ẹ̀rí, tẹ́ ẹ bá wo ẹsẹ̀ kẹta, wọ́n ní Sólómọ́nì sì fẹ́ Olúwa. Ọkàn ìfẹ́ tó níyẹn ńlọ́ràn lọ́wọ́ láti béèrè tínú Ọlọ́run dùn sí. Àdúà àwọn èèyàn tó bá ní ọkàn ìfẹ́ sí Ọlọ́run, àdúà wọn máa dá lé lórí ntọ́lọ́run fẹ́. Ntọ́lọ́run fẹ́ ni máa jẹ́ pòǹgbẹ wọn, bí wọn ó ti wu Ọlọ́run, bí wọn ó ti wu Ọlọ́run. Kò ní jí àdúrà sàjẹ́, kò ní jí àdúrà tí ò pé, kò ní jí àdúrà Olúwa lùpàlùbolẹ̀. Ẹ gbọ́, àwọn ọ̀tá bàbá Dáfídì, bàbá Sólómọ́nì ní ọ̀tá tó pọ̀, tó pọ̀ gan, ó fi ọ̀tá lẹ̀. Ṣùgbọ́n ọmọ yìí torí ọkàn ìfẹ́ tó ní tí bàbá ẹ̀ ti sọ fún pé sórí Ọlọ́run ọ̀fẹ́ ni tó bá ti ní ọkàn ìfẹ́ sí yóò fi ọ, ṣùgbọ́n tó bá lọ́kàn ìfẹ́ sí yóò tọ́ ọ́nù ni. Ó sì pòǹgbẹ fún ọkàn yẹn, Ọlọ́run sì fún ní ọkàn, ó gba ọkàn ìfẹ́ yẹn. Nínú ọkàn ìfẹ́ yẹn ló mú kó béèrè. Téèyàn bá ní ọkàn ìfẹ́ sí Ọlọ́run, àdúrà èèyàn ó yàtọ̀ síta yìí. Àdúrà èèyàn ó pe Ọlọ́run, àdúrà èèyàn yóò máa mú orí Ọlọ́run wú, nítorí wípé àdúrà èèyàn yóò ní í ṣe pẹ̀lú èyí tínú Ọlọ́run dùn sí, yóò ní í ṣe pẹ̀lú ntọ́lọ́run fẹ́, yóò ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tó wú Ọlọ́run lórí. Bẹ́ẹ̀ ni, ó ní Olúwa fún mi ní ọkàn ìmòye tí ń fi mọ ìdájọ́ ṣe láàrin àwọn èèyàn rẹ, tí ń fi mọ ìyàtọ̀ láàrin rere àti búburú, tí ń fi mọ ṣèdájọ́ gẹ́gẹ́ bó o ti ṣe fẹ́. Torí àwọn èèyàn yìí pọ̀ gan-an, wọ́n sì lọ́gbọ́n jù ń lọ, àwọn tó ju bàbá mi lọ bẹ́ẹ̀. Wọ́n ní n tó béèrè yìí ó dára pọ̀ lójú Ọlọ́run, ó wú Ọlọ́run lórí. Ntàdúrà àwọn èèyàn mímọ́, àwọn èèyàn Ọlọ́run, àwọn tó bá ní ọkàn ìfẹ́ sí Ọlọ́run, ohun tó máa dá lé lórí nù. Ntí máa dá, ó máa dá lórí ìfẹ́ Ọlọ́run tó wù Ọlọ́run, tínú Ọlọ́run dùn sí. Mo bọ́ sí abala kejì, onírúurú ohun tí àdúrà àwọn tó ní ọkàn ìfẹ́ sí Ọlọ́run máa ń ṣe. Kí wàá ní Ọlọ́run máa ń lo àdúrà yìí fún? Bí wọ́n bá gbà ẹ̀gbọ́n tọ́lọ́run lò tó ṣe fún Solomon. Wọ́n ní nígbà tí Ọlọ́run gbọ́ nítorí Ọlọ́run wí pé ẹ́n, o ò béèrè ẹ̀mí ọ̀tá, o ò béèrè ọlá, o ò béèrè ọrọ̀, o ò béèrè ọ̀dà, ṣó wá rí n tó béèrè, máa fún ọ ní ọkàn ọgbọ́n, ìmọ̀, òye, máa fún ọ ní ọrọ̀, máa tún fún ọ lọ́lá. Ṣẹ́gbọ́, àdúà Ọlọ́run máa ń lo àdúà yìí láti oko ẹyọ kan máa pa ẹyẹ 25 àtẹyẹ 100. Ntẹ́yìn ò béèrè Ọlọ́run máa ṣe. Ọkàn ìmòye ló béèrè, Ọlọ́run sì fún ní nǹkan márùn látojú oorun bẹ́ẹ̀. Ó sì wáá fi ẹ̀mí gígùn sí. Tó o bá lè ń tẹ̀síwájú bó ti ń ṣe, tó o bá lè ń dùn mí nínú bó ti ń ṣe, èé mú kẹ́mi ogun. Ṣùgbọ́n bó o ti béèrè yìí, ohun márùn-ún, ohun kan ló béèrè, Ọlọ́run sì fún márùn-ún. Ǹjẹ́ ẹ mọ̀ pé ntọ́pọ̀lọpọ̀ fi ń ṣera rẹ̀ pọ̀? Ọ̀tọ̀ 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 tó sá tó tí ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń ṣe yẹn, bí ó bá ṣe pé ẹ̀ ń ṣèfẹ́ Ọlọ́run, tẹ́ ẹ ní ọkàn ìfẹ́ sọ́lọ́run ni, ọ̀tá yín ẹ̀ṣẹ̀ ẹ̀ ní mọ̀ bọ́tà wà. Ọ̀tá ló ní ìdààmú, ọ̀tá ló ní wàhálà, ó ti wàhálà rẹ̀ ńbà tí ń bá yín ṣọ̀tá ti ṣe wàhálà yẹn, ó ti di wàhálà. Àwọn áńgẹ́lì Ọlọ́run ọmọ lépa ẹ̀yìn, ẹ̀yìn kọ́ ló ìwé mímọ́ ti sọ bẹ́ẹ̀, ẹ̀yin kọ́ lẹ́ ṣẹ̀ṣẹ̀ sọ. Ẹ gbọ́, onírúurú ohun tí Ọlọ́run máa fi àdúrà àwọn tó ní ọkàn ìfẹ́ ṣíṣe, Ọlọ́run máa fi mú ire wá, máa fi mú ire wá, máa fi mú ayọ̀ wá, máa fi mú ìbùkún tí mo béèrè wá. Èyí tẹ̀yin ò lérò, ohun rere tẹ́ ẹ̀ tó tayọ àdúrà yín lọ́lọ́run ó fi mú wá. Nítorí náà onírúurú ni o, téèyàn bá ti lè ṣe, téèyàn bá ti lè ní ọkàn ìfẹ́ sí Ọlọ́run, àdúrà èèyàn náà yóò máa wú Ọlọ́run lórí, torí ọkàn ìfẹ́ sí Ọlọ́run yóò mú kéèyàn máa pòǹgbẹ fún nǹkan tínú Ọlọ́run dùn sí. Mo bọ́ sí abala kẹta, èyí ni òṣùwọ̀n tí múni gba ọkàn ìfẹ́ sí Ọlọ́run àti àpẹẹrẹ rẹ̀. Àpẹẹrẹ rẹ̀ ní Solomon. Báwo ni Solomon ṣe gba ọkàn ìfẹ́ sí Ọlọ́run? Ó súnmọ́ tẹ́ẹ̀rí tẹ́ ẹ bá fẹ́ láti gbà á, ẹ súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ súnmọ́ àwọn èèyàn Ọlọ́run, ẹ sì máa béèrè fún un. Ó sún ní àkókò yìí, Solomon súnmọ́ àwọn èèyàn Ọlọ́run o, àwọn wòlíì bàbá rẹ̀ tí èsè wòlíì Báálì, tí èsè wòlíì ayé, tí èsè wòlíì dandawi. Ó súnmọ́ àwọn wòlíì Ọlọ́run tí wọ́n mọ ìfẹ́ Ọlọ́run, tí wọ́n lè fi òfin Ọlọ́run kọ́ni. Ó súnmọ́ wọn, ó ní wọn. Tó ṣe pé ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà.
Ó sì ń gbàdúrà. Ẹ gbọ́, láti òṣùwọ̀n téèyàn fi gba ọkàn ìfẹ́ sí Ọlọ́run, ẹ sún mọ́ Ọlọ́run nínú gbígbọ́rọ̀ rẹ̀, nínú gbígbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀, ẹ sún mọ́ àwọn èèyàn Ọlọ́run, ẹ máa gbọ́ lóòrèkóòrè, ẹ sì máa gbàdúrà fún Olúwa, gbé ọkàn ìfẹ́ rẹ sínú mi. Nítorí náà láàárọ̀ yìí mo fẹ́ kẹ́ ẹ pariwo bẹ́ẹ̀ náà pé Olúwa, gbé ọkàn ìfẹ́ rẹ sínú mi. Ọkàn ìfẹ́ sí Ọlọ́run ṣe pàtàkì, ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì. Ẹ wí ní Ọlọ́run fi máa farahàn yàn gan. Ẹni ọ̀pákùtẹ̀lẹ̀ fún ìfihàn Ọlọ́run, ìfarahàn Ọlọ́run. Ẹ pariwo pé Olúwa, ọkàn ìfẹ́ yín ni Olúwa, ẹ gbé sí mi nínú. Ọ̀yà àdúrà ní orúkọ Jésù. Ọkàn ìfẹ́ sí Ọlọ́run, ó yá ẹ gbé sínú wa. Ọkàn ìfẹ́ sí Ọlọ́run, ó yá ẹ gbé sínú wa. Ọkàn ìfẹ́ sí Ọlọ́run tí kì í gbàbọ̀dè, ọkàn tí nífẹ̀ẹ́ Ọlọ́run. Yẹ́ẹ̀sẹ̀ máa wí pé kí Olúwa kó gbé sínú yín. Ẹ ní ìsìn Ọlọ́run, ilé ìjọsìn, ìsìn Ọlọ́run kò ní jẹ́ wàhálà fún yín, kò ní jẹ́ bí ẹrù wúwo fún yín. Àwọn tí ń pè yín wípé ó yá, ẹ wá Bible study ni, ẹ wá revival ni, àárín yín kíní báyìí, ó ti yẹ kẹ́ ẹ dé, inú yín ó dùn. Ẹ ní rí bí ìgbà tó ṣe pé wọ́n ń ní yín la tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ Ọlọ́run. Ẹ béèrè fún ọkàn ìfẹ́ yẹn pé Olúwa, yọ̀ǹda ọkàn ìfẹ́ rẹ, ọkàn ìfẹ́ rẹ, yọ̀ǹda rẹ sínú mi, gbé sínú mi. Bí mẹkáníìkì tí máa gbé ẹ́ńjìn sínú mọ́tò, olùsíbísí sí bọ́dì mọ́tò, ẹ gbé ọkàn ìfẹ́ yín sí mi nínú, ẹ gbé ọkàn ìfẹ́ yín, ó yẹ ẹ wí, ẹ wí, ẹ wí, ẹ wí lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ kí n gbàdúrà fún yín ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọkàn ìfẹ́ sí Ọlọ́run tí mo ní ká ẹ béèrè, ó yẹ gbà ní orúkọ Jésù, kó wọnú yín lọ. Ẹ̀mí mímọ́ bá bọ́ ọmọ ẹ̀mọ́ kó gbé sí yín nínú, kó gbé sí yín nínú, kó gbé sí yín nínú. Ayé yín kó bẹ̀rẹ̀ sí wù Ọlọ́run, ayé yín kó bẹ̀rẹ̀ sí wù Ọlọ́run. N tó wù Ọlọ́run lẹ́ẹ̀ máa ṣe, ìfẹ́ Ọlọ́run lẹ́ẹ̀ máa ṣe. Báyìí gbogbo àwọn àdúrà tẹ́ ẹ ti gbà tó ti ní dènà, ó yá lórúkọ Jésù, ká bẹ̀rẹ̀ sí rìlíìsì ẹ̀, kádùá yín ó máa gbà, kẹ́ ẹ máa ráàánú gbà. Ọwọ́ rere Ọlọ́run kó ka ayé yín o. Àdáwọ́lé yín láti òní lọ yóò yọrí sí rere. Ẹ ní sàṣetìmọ́, ẹ ní má mú bọ́, alágbèédá ò ní gbé yín lórúkọ Jésù. Ire yín ò ní bọ́ há. Gbogbo àwọn rere yín tí wọ́n ti gbà lọ lójú àlá, àní ẹ gbà padà, ẹ gbà padà. Ìwọ tó gun lé, ẹ̀yin tó ṣe pé gun lé wèrè ni, eégún ni tó ń lé lórúkọ Jésù. Láti àárọ̀ yìí lọ, àfiná dá ogun náà padà kúrò lẹ́yìn yín. Ìwọ tó gun fún lóúnjẹ lójú oorun lórúkọ Jésù, àfiná run ogun náà. Ìwọ tó ń lálàkàlà lórúkọ Jésù, àfiná run ogun náà kúrò nínú ayé rẹ. Ẹ̀ẹ̀tún lálàkàlà mọ́ dádì, ẹ̀ẹ̀tún lálàkàlà mọ́ mọ́mì. Ogun ìdílé tí ń dẹ́rù bá yín yẹn kó gbiná sọnù. Orí bí ó ṣẹ bẹ́ẹ̀, ayé yín kúrò lójú kan lórúkọ Jésù Olúwa wa. Àmín.